Wọ́n máa wà lórí social media.
Orílẹ̀-èdè tó ń jẹ́ Nàìjíríà.
Àti kan tó máa ń tọrọ owó lọ́wọ́ mi ní Èkó mi báyìí, ìyẹn náà ti di ẹni tó ra mọ́tò mẹ́ta, tó ń lọ ra ilé sẹ́kọ̀ọ́, tó ń jẹ́ kí ni tí ẹ̀ náà lọ ń kọ́lé sí Bẹ̀nẹ̀. Tó ẹ ti rò bí ẹ ti rí àwọn mága, àwọn ATM machine yìí tó wà lókè òkun, ẹ náà kẹ́ a máa pa gbogbo náà ni a máa tẹ́kínì àti olóṣèlú nìyí. Ayé yìí máa bàjẹ́, kò ní dára fún gbogbo yín. Gbogbo ẹ̀yin olóṣèlú tẹ́ wà nínú Yorùbá Nation, tẹ́ ẹ sì wà mẹ́ báyìí, ẹ wo, kì í san fẹ́ san, kì í wọ̀ fẹ́ wọ̀ o, kò ní sàn fún yín. Bó kété bá gbígbà mọ́ inú àjálẹ̀ ló ti ń tọ̀ gbogbo yín pátápátá, inú àjálẹ̀ lẹ máa gbé gbé ayé tí yín sí.
Ẹ máa bá wa ṣàṣẹ. Ẹ jọ̀ọ́, gbogbo ọmọ Yorùbá, ẹ máa bá wa ṣe àṣẹ.
Wọ́n lé ewé àtàkì tàtà pé wọ́n fún yín 50 billion ẹnìkọ̀ọ̀kan ẹnìkọ̀ọ̀kan, kò ní tó yín lánàá ayé yìí.
Àṣẹ. Àṣẹ wà.
Ọ̀gá mi, àwọ̀, ẹ má bínú pé kàn lè dé pọ̀ bí àwọn kìnìún ẹ̀kọ́ ṣe dídé run mí nú ni. Ẹ gbogbo platform náà ni ìyẹn lẹ máa fi mọ bọ́n ṣe rí. Àwọn ọmọ wọn kéékèèké náà àlọ́la rally wà, ọ̀tún la máa ṣe rally, a máa ṣe rally. Àwọn kan ní àwọn ṣe global rally. Bọ̀dá àwọn àgbà tó wà ń kútọ́ ìyẹn ni òun fi ẹ̀mí àwọn búra. Ẹ̀mí ẹ̀ náà wá dà báyìí, èmi náà dà tó ní a máa lo sẹ́rí gbogbo ọ̀rọ̀ yẹn tí n bá rọ àwọn ọ̀rọ̀ yìí, inú wa kàn máa bí mi ni. Bàbá àwọn àgbà tí ẹ̀nà jókòó sí kòtò yẹn náà dẹ́ iná ọdún yìí ni kì í ṣe ọdún tó ń bọ̀, iná ọdún yìí ni kì í ṣe ọdún tó ń bọ̀. Ẹ kútọ Tinubu ọmọ wa ni a lè bàjá. Ẹ wo bàbá mi, ọ̀gá mi làwa ni mo kí yín, ẹ gbó ẹ̀tọ́ ẹ fẹ́ ìjọbi. Ẹ wo, ó sún mi, ó sún mi, ó àníjẹ́ ó sún wa ní àdẹ̀rìnjó rẹ̀ wá. Ẹ o, mo ti ń sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣùgbọ́n ẹnikẹ́ni tó bá kì í sọ òótọ́ ọ̀rọ̀ báyìí, wọ́n á máa sáré yọ lórí platform ni. Platform kan àti wọ́n ń pè ní kí ló kọ platform yẹn náà, òmìnira àbí kíní kan ọmọ Yorùbá. Obìnrin kan ló ní tó wà lẹ́kọ̀ọ́ báyìí tí ẹ̀ náà sí platform sílẹ̀, Bùnmi àbí nǹkan kan. Gbogbo wọn sí platform òfò sílẹ̀, àwọn wèrè, àwọn olè. Ìyẹn ní ìtura ọmọ Yorùbá bó àbí ìdádì ọmọ Yorùbá àbí kíní kan. Ọkàn ń tọ́, ọkàn ń dá àwọn èèyàn láàmú kákàkiri ni, kí wọ́n béèrè owó òṣì kiri lẹ̀. Ẹ wo fún àwọn lè yí gbogbo wọn pátápátá tí wọ́n jẹ́ ń sọ̀rọ̀ mi jẹ́ ń sọ̀rọ̀ yìí, ara ò ní dẹ̀ wọ́n, ara ò ní dẹ̀ wọ́n.
Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ máa ṣe àṣẹ. Gbogbo àwọn tó ń ní wá lára nìwọ̀nyí, ẹ máa ṣàṣẹ.
Wọ́n ní abalẹ̀ labalábá fi ń wo gbogbo bọ́n ṣe máa rí rere tó máa fi kó sínú kòtò ikú burúkú nìyí. Èyí tí mo wí ó dàṣẹ.
Àṣẹ o, àṣẹ.